Tún ayé ọ̀la tí mo gún àwọ̀ wọn lóde ìgànnì ẹ̀ka ṣoṣo àwọ̀ òde òṣùwọ̀n sùn bẹ̀rẹ̀ ló yẹlé àtẹrígbà ayọ̀ dẹ́dẹ́ akóde kan gbaragada ló yẹlé ló yẹ̀rù àdí afọ́fàtúnṣe lé ń pè nílé alẹ́ tẹ wọ́yà àfẹ́dí ọkọ̀ tẹ́lẹ̀ fọ́ magamaga. Sinimá titun Ayé. Ẹ wí fún sìnkú ọ̀hún kó gbẹ̀yìn dà kọjọ́ máa yọ owó múra sùn múra dẹ́ gbàjẹ́ aláyé tipátipá àná pètè òní oníṣe tó ń pètè ọ̀la ayé tí ò yéèyàn ayé. Sinimá tó kẹnu lélẹ́yìí, ó gbé ọkàn sókè roro. Ayé, The World, written and produced by Jumai Mohammed, packaged and directed by Murphy Afolabi, starring Murphy Afolabi, Yinka Quadri, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Bùkúnmi Olúwaṣínà, Mama Rainbow, Ibrahim Yekini Tẹ́lẹ̀, Ronke Odùsànyà, Madam Sajẹ, Yomi Fabiyi, Ọ̀túnba Abíọ́lá Jẹ́bẹ̀kẹ́, Jumai Mohammed, Àbáyọ̀mí Adélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Ayé. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, ẹ gbà bẹ́ẹ̀. Grab your copy now.
All I want is to be loved. All I want is to be happy. All I want is someone to care for me. All I want is a companion that will treat me like a queen, that will make me feel like an angel, that will find me when I'm lost. 'Cause loneliness brings about sadness. I'm lonely, I'm lonely, I'm lonely.
Hello, sir.
I don't wanna feel lonely.
Ilé tẹ̀yìn báńkà ń pè mí lọ́sàn-án, ṣé kàn ṣe pé mo ti wí ìnáwó kan tẹ̀fẹ́ fún mi? Ṣé ẹ fẹ́ fún mi lówó ni? Transactions wo nìyẹn? Transaction báwo? Mi ò lórí domiciliary account mi, $150,000. So are you sure it was my account? Ah, irọ́ ni o, ayé mi, debit alert. Yes, tatún ni.
Orí mi tèmi rán bá mi náà ìgaràn náà jẹ́.
Ọ̀ràn báwo? Kí ló ń ṣe ẹ́?
Ọ wà ní ìta wọn sọpọ́ ta fún ilé náà rọ́ṣọ̀, ọ wà ní irun géètì náà.
Ta fún ilé wo ni?
Ilé tó wà náà rọ́ṣọ̀ pọ́ ta o.
Ta fún ilé wo? Ṣé kò ṣe pé nǹkan tí ń bá mi ṣe é? Ta fún ilé wo? Kí ló ń ṣe ẹ́?
Náà ọ sọpọ́ ta fún ilé tó wà náà, ilé tó wà náà rọ́ ta fún ilé náà.
Sórí ẹ̀ ò tí ì fẹ́ máa bá mi dàrú. Mo mọ nǹkan tó ń bá mi lọ́wọ́.
Ó ta fún ilé náà, kó ta fún ilé náà.
Ilé ti tèmi, àwọn wo ni? Àwọn wo?
Give my heart to you. Please make me proud. I give my heart to you. Don't let me down. Please make me proud. Adẹ́rìn mi ló jẹ́. Jọ̀wọ́ jẹ́ kí n fi ẹ́ yangàn. Jọ̀wọ́ má jẹ́ kí n jẹ̀bi pé mo fi mú tọ́ ẹ. Ah.
Yes, what can I do for you?
Orúkọ tèmi ni Gbàdámọ́sí Àfikúyọ̀mí láti iléeṣẹ́ Royal Home Property. Àwa ni a ṣe agbátẹrù bí Mr. Babatunde ṣe ra ibí báyìí.
Ibo ṣé ẹ miss address?
No, madam, I miss address.
No, kò possible, Alhaji, because this is my house.
Ma, ah, ṣe ma, Mr. Femi Alex, àbí?
Yeah.
Àwọn náà get yìí báyìí fún wa, àwọn ni the rightful owner of the property, àbí?
No, there's a mix up somewhere. Àbí Fẹ́mi ti ya wèrè ni? Ṣé ayé ò máa bá mi ṣe Fẹ́mi? This is my house. I built this place. You can see construction going on again. This is my house. Kò possible kò jẹ́ lẹ́yìn. Ó dà pẹ́ tí miss address.
A ní, but a ní ìwé ilẹ̀, C of O, transfer of ownership, gbogbo ẹ̀ ló pé sínú document yìí.
So, ma, gẹ́gẹ́ bọ́n yẹn sọ fún yín, gbogbo every original document ló wà ní ọwọ́ wọn yìí. Ẹ bá dẹ̀ fẹ́ rí ẹ lé, àbí?
Alhaji, ìyẹn ò possible náà, nǹkan tí mò ń sọ nìyẹn.
But báwo ló ṣe wá jẹ́? Because ta ti ń wá síbí báyìí nsìn.
Pẹ̀lú Fẹ́mi.
Ó ti pẹ́.
Ẹ ti wá lébi.
Yes, fún inspection.
Anyway, you said I should check, but I don't think it's necessary. Kò really, okay, but kò really need kí n check. Mo sure.
Agent, ṣé property tí mo rà ní 70 million ní issue fẹ́ máa wáyé lórí ẹ̀ báyìí?
Ẹ máa ti ń ṣe deed of transfer.
Ah, mi really understand o.
Ah! Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní one minute, one minute, one minute. This is not possible.
Agent.
Yeah.
Kí ló really happen bíbá? Mi really understand.
Ẹ má worry.
Kì í má worry. As in, ó dà pé nǹkan tó ń ṣẹlẹ̀ kò fẹ́ yé mi o. Máa ní láti involve ọlọ́pàá.
Ẹ ní ìdẹ.
Or kí n lo force pẹ̀lú àwọn people yìí. Ah!
Ẹ calm down. Ṣé at least we have all evidences.
Ẹ mọ nǹkan tí n fẹ́ sọ fún yín. Bóyá Mr. Fẹ́mi tẹ́ ẹ sanwó fún òun ló máa dáwọ́ mi padà ni, or ilé yìí ó máa jẹ́ ti tèmi. ₦70 million kò kí n ṣọmọdé owó o.
I know.
Ah!
Ẹ ṣáà ní sùúrù fún wa.
Kí n ní sùúrù.
Ẹ má worry. Ẹ má worry. Everything will be in order.
Pẹ̀lẹ́, Jùmọ̀kẹ́. Orúkọ tèmi ni Tókunbọ̀ Akínfẹ́nwá.
Ẹ jọ̀ọ́, mummy mi. Where's my mom?
Oh, your mom. Ó sáré jáde ni, she be back now. But ó ti sọ fún mi pé anytime tó bá ti dé, I should take care of you. So I'm at your service. Anything tó bá fẹ́.
I'm okay, sir.
You want anything?
No, sir.
Are you sure?
Yes, sir.
Ah, no. So that mi ní jẹ́ very bad host. Huh? First and foremost, jẹ́ ká bá yọ sí ara.
Ah, ẹ má ṣe yọnu.
Okay, so food?
No, sir.
Something to drink?
No, sir.
No, sir, no, sir. Okay. No worry, in 2 or 3 hours, mommy at this. So I need anything, let me just know.
Okay.
I'm just a call away from here.
Thank you.
Ṣé mi ò tí ì dáràn báyìí? Mo máa ti dáràn. Mo ti dáràn o. Can't be there. I am finished. Fẹ́mi ti pa mí. I am finished.
Jùmọ̀kẹ́, look at you. Káàbọ̀, ṣé dáadáa ló dé? How was your trip? Well, mumsy ti sọ fún wa pé o máa délé ni, so a ti fi lè pọ̀ tí a ti fọ̀nà roka. Eh?
This is you, right?
Yes, you like it?
I don't know you.
Oh, my bad. Orúkọ tèmi ni Tẹ́niọlá Akínfẹ́nwá, Tẹ́ni for short.
Okay, Tenny.
Yeah. Kí làwọn báyìí ṣe ń ṣe ń bí báyìí?
Oh, don't bother.
Okay. Kí ni jíjẹ? We have rice, we have ọ̀fadà. Àmàlà ewédú náà dẹ̀ wà. Bá dẹ̀ jẹ́ iyán pẹ̀lú ẹ̀gúsí ẹlẹ́mìí méje. Àbẹ́fọ́ ríro. Anyone, just name it. Màá bẹ́ẹ̀ get it.
I'm okay, I'm fine. Thank you.
Mímu ńkọ́? We have orange juice, we have apple juice, we have bá dẹ̀ pé fresh one náà ni ẹ̀wọ̀n since tó ṣe dé, mo lè wọnú kitchen lọ kí n lọ bẹ́ẹ̀ ṣe fresh one, kí n juice ẹ̀ fúnra mi. Juice àwọn àbẹ̀ máa kọ̀ jù sínú ẹ̀ nípa á dẹ̀ gbomi jáde. Kí ló feel?
I'm okay. Don't stress yourself. I'm fine. Mo appreciate gbogbo effort yín.
So nothing. Okay. If you need me, I'll be inside. Just call Teddy.
Okay.
All right. Welcome.
Jùmọ̀kẹ́ ní ọkọ mi o! Oh, my latest forensic psychologist. Hey, ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀. Hey, kí ló dé?
Mọ́mì, mo ti pe nọ́mbà yín títí, switch off.
Ah, tòótọ́ ni, ò parọ́, wo network ni, wo network ni, àti wípé a busy bàjẹ́bàjẹ́ níbi iṣẹ́ lẹ́yìn. O ò lè believe wípé gbogbo orders tàbí pátápátá fúnra mi ni mo lọ sort everything out ní factory. Torí Ọlọ́run, má bínú ọkọ mi. Wo bí ó yẹ yóò ti jẹun tẹ́ni ńkọ́, ó yẹ kó ti mú ẹran sókè kó ti ṣó. Ọkọ mi.
Mọ́mì, ta làwọn tó wà nílé yẹn?
Jùmọ̀kẹ́, ọkọ mi, olówó orí mi, wo ò ní bínú sí mi ni, má bínú torí Ọlọ́run. Mi ì sọ fún ẹ kó tó dé Nàìjíríà torí Ọlọ́run.
Sọ fún mi pé kí ni, mọ́mì?
You see that man torí picture in the living room yẹn, he is the love of my life. Ṣé wàá rí Tẹ́ni, ọmọ ẹ̀ ni, very humble, lovely, happy, easygoing lady. Ọkọ mi, jọ, I know nǹkan tí mo ṣe ò dáa. Ó yẹ kí n ti pè é, kí n ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ. Ọmọ mi fẹ́ kó jọ̀rọ̀ orí fóònù ni. Bí mo ṣe ní akíkúkú dúró, tó bá dé, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ.
Mọ́mì, nonsense nìyẹn náà.
Yes, darling. Jùmọ̀kẹ́, nonsense bíi ti báwo? Nonsense bíi ti báwo? Ah, ṣé mi try ni? After 5 years tí bàbá ẹ̀ ti kú. Gbọ́, ṣáwọn family bàbá ẹ̀ sọ fún ẹ pé mi ni mo pa ni? Àbí mo fẹ́ ṣopó kú ni? Ah, look here o. Ah ah, obìnrin lèmi náà. Ah, I've got blood flowing through my veins. I need care. I need being touched. Jùmọ̀kẹ́, I need love, affection. Ah ah, ọkọ mi, ó yẹ kó understand now.
Ó túmọ̀ sí pé memory daddy mi ò mean anything sí yín.
Ah ah, memory daddy ẹ̀bí ti bá, what do you mean? What are you talking about? Ah ah, what do you mean? Memory bàbá ẹ̀bí ti bá wo? Kì í ṣọpọ́ kú? That's not possible.
Something is not right, mọ́mì. Nítorí náà lẹ ṣe sọ fún mi pé ẹgbọ́kùnrin wá sínú ilé.
Jùmọ̀kẹ́.
Máa yẹn ó tún ń bọ̀, kò tún dá wá, ó tún mú dọ́tẹ̀ ẹ̀ dání wá. Ṣé ọ̀ nílé ni?
Ah, Jùmọ̀kẹ́, wo ọkọ mi, sórí ọmọkùnrin yẹn, very wealthy man. He is rich in dollars. Wo, he's a building contractor and he's also into real estate. Ó tún ṣe import and export. Look here, ọmọ mi, wo, ó bẹ̀ mí títí títí sí pé kí n kó wá sílé. Èmi ni mi ò gbà. Èmi ni mo ní no, kó jọ tẹ́bẹ̀tẹ́bẹ̀, tẹkúntẹkún ni mo ti bẹ̀ tó fi kó wá bá mi. Àtúnwọ̀n àtọmọ ẹ̀.
Mọ́mì.
Yes.
Mọ́mì. Mọ́mì.
Yes.
Ẹ̀mélòó ni mo pè yín? Ẹ ro kíní dáadáa kẹ́ tó ṣe o, kẹ́ má bàa kábàámọ̀. Sórí mo ní Tẹ́ni wà lókè yìí sí.
Ọkọ mi, room ẹ ló ń rò.
But mommy, how can you do something like that na? Ṣé nítorí mi ò sí around? Ẹ wá fún stranger ní key room mi. This is so unfair now.
Jùmọ̀kẹ́, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. Mo fi lè da ẹ̀gbẹ́, má bínú jọ̀ọ́. Jọ̀ọ́ má bínú. Ọlọ́run.
Mother and daughter. Girl.
Honey, sweetheart.
You know, so wọ́n mo ti gbọ́ ọ̀rọ̀ mọ́tò ẹ̀ a while ago. Wọ́n á retí kó wá sókè mi rẹ̀ rí ẹ.
Sweetheart, I'm catch up ni.
Àbí?
In fact, a ti sọ̀rọ̀ wa tán. We were just coming inside.
All right, tó necessary.
Yeah, a ti sọ̀rọ̀ wa tán. Ó ṣe ọkọ mi.
Okay.
All right, my darling.
Pẹ̀lẹ́, have you eaten?
Yeah.
Tẹ́ni. Tẹ́ni. Wá bá mo padà.
Mommy, hello, my
Baba.
Okay.
Thank you, love. Thank you. Thank you.
Ọlọ́pàá. Ẹ ǹdọ́, ṣé èmi dẹ̀ lọ sọ pé àwọn fẹ́ rí? It's alright. Direct wọn sí ọ́fíìsì mi. Okay. Come in.
Good day, madam.
Good day, gentlemen.
Orúkọ tèmi ni Inspector Tomori láti Adékúnlé Police Station.
Welcome to Isodome and Properties. What can I do for you guys?
Ẹ kàn fẹ́ invite yín sí ọ́fíìsì wa ni concerning ilé tẹ̀tà fún Alhaji Babatunde.
Invite me sí ọ́fíìsì mi.
Because nǹkan kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ilé yẹn. So tí a bá kàn ti dé ọ́fíìsì wa, ẹ kàn sọ one two things tí a bá mọ̀ nípa ẹ̀. Ẹ padà sí ọ́fíìsì yín. That's all.
Okay. Ẹ jọ̀ọ́, ṣé mo lè pe lọ́ọ̀yà mi?
You are free to do so.
Okay, Mom.
Ah, kí ló dé? Why the rush?
Mommy, mo ní test ní school lọ́sàn-án yìí. Then I have to see Panadita today because mo gbá mọ́tò mi, so ó ní láti bá mi ṣe àwọn nǹkan kan díẹ̀díẹ̀ ní mọ́tò. Ẹ má worry, it's just a minor thing.
Okay. Sure.
Yes.
Mo gbọ́ tó sọ̀rọ̀ school lẹ́ẹ̀kan, school ló wà?
Unilag, 300 level wizard.
What's that?
Business administration.
Oh.
And you?
I just finished my master's from South Bank University, United Kingdom.
In fact, very close to Elephant and Castle.
Ìwọ mọ̀ bẹ́ẹ̀.
Oh, sure.
Wonderful.
Course wo ló ṣe? Forensic psychology.
Forensic psychology.
Ẹ nà ó course yẹn, àwọn tó máa ń mú criminals, àwọn tó máa ń gbáyàn, àwọn internet scammers, àbí kí wọ́n máa ń pè wọ́n yẹn náà?
Cyber criminal.
Cyber criminal. Kò sí ṣe àwọn nìkan. Wọ́n máa ń mú àwọn tó máa ń ṣe bí love Love scam.
Love scam.
Àwọn fraudsters.
Oh, really?
And everything. Yeah.
That's very interesting. Very nice. Àwọn ọ̀gá so gbogbo ọ̀gá tá à ń sọ ìlú ìwà yìí ló ti lè ṣiṣẹ́.
Ah ah.
Mo ṣe submit CV mi sí Ministry of Justice pẹ̀lú EFCC.
EFCC.
In fact, ẹ̀yin o ní o lè ṣiṣẹ́ ní Psychiatric hospital.
Psychiatric.
Tọ́jú àwọn alárùn ọpọlọ.
Seriously, tó bá rí àwọn tó bá kọ̀ kókọ̀ ríyàn kó á detect bí ẹni yẹn bóyá fraudster ni, bóyá scammer ni, bóyá ó wà into any crime, bóyá ó wà into anything. She knows it all and she's very good at it o.
Sorry.
All right, darling.
That's very lovely. Hello.
So you need to put that.
Okay.
You need to put that.
Òní.
Ah, my God, I'm proud of you. Okay, my darling.
Okay.
Má pẹ́ kó tó dé o.
No problem.
All I want is to be loved.
No problem.
All I want is to be happy.
Ọmọ ẹ̀jọ̀, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Okay, excuse.
Oh no, no, your family.
I know, but mo fẹ́ lọ ṣe ọ̀rọ̀ lókè sẹ́lẹ̀.
Oh, sure. Alright, that's fine darling.
Sorry.
Yeah. Jọkẹ́, you can have your seat.
Mummy, ẹ jọ̀ọ́, kí ló tí car mi ò sínú garage? Mummy, ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò lẹ ṣe ṣá? Ṣé kò ń ṣe car mi lẹ gbé fún Tẹ́niọlá? Mummy, why? Tó pé mo lọ sí school ní London, àwọn tí mo mọ̀ rí ẹ gbà wọ́n sílé. Láì sọ fún mi. Bad enough, ẹ tún gbé car key mi, ẹ gbé fún, ẹ gbé key yàrá mi fún. Kódà náà. Ṣé kò ń ṣe car mi ní Tẹ́niọlá sọ pé òun lọ fi bash lẹ́ẹ̀kan yẹn ṣá? Mummy, kí ló tẹ́ ṣe máa ń ṣe báyìí náà? Why you always behaving like this? Mummy, lóòótọ́ ni mo ṣẹ̀ dé padà sí Nàìjíríà, but from next week I'll start going out. I need my car to move around. Wọ́n lè fẹ́ kí n máa jáde ńsìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gba car mi padà lọ́wọ́ ẹ̀.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́, that's. Tókunbọ̀. Tókunbọ̀. Kí ló ń ṣe? Ìwọ tí mo mọ̀ dáadáa. Kí ló mean by kò sí? Ṣé mo how many minutes ni mo lò lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ tí mo kàn ń wò ẹ́? Ò ń bínú. Ìyá má bínú. Kí ló ń ṣe náà?
Èmi kàn rò pé bá ṣe máa ṣe tẹ́lẹ̀ ó ti ń yàtọ̀ sí mi.
Ah ah, how?
Tí kò bá ṣẹlẹ̀ sí mi, o máa tètè notice tẹ́lẹ̀, but o notice tẹ́lẹ̀. O notice.
Ó dà, má bínú. Kí ló ń ṣẹlẹ̀ sí?
Ṣé mo pé ìgbà tó ọmọ yẹn ti dé láti ìlú òyìnbó kò ń kí mi. Tí n bá sọ̀rọ̀ kan fẹ́ wojú mi. O dẹ̀ notice. Àbí bí àwọn kan wò pé I'm just one of those guys. Nǹkan tó sọ fún mi yẹn, because wọ́n yẹ kó sọ fún bó ṣe yẹ kó jẹ́ nìyẹn, ó yẹ kó understand pé stepfather mo jẹ́ sóun. Tí wọ́n lè jẹ́ stepfather, I'm also a father to her. So nǹkan tó máa ṣe fún bàbá yàn ló yẹ kó máa ṣe fún mi. But kò regard me at all.
Tókunbọ̀, ẹ má bínú. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ó ṣàmì pọ̀ mọ́ ìlú òyìnbó ni. Má bínú, bó ṣe máa ń ṣe nìyẹn. Ó dẹ̀ ti pẹ́ tó ti lọ ìlú òyìnbó.
Sí, tọmọ rẹ yóò sì fún ọ nísìnyí. You know what that means now. Ah, ah, ọmọ Yorùbá lọmọ Yorùbá wọn máa jẹ́.
Áfíríkà ló ti wá, kì í ṣe ọmọ ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni, wọ́n tó kún àjọ máa tọrọ. Ọlọ́run adé fún wa tó adéjọ jìrì ẹ̀ ní. Jọ ọkọ mi, má bínú torí Ọlọ́run. Jọ má bínú náà.
Ti bọ̀.
Yeah, give me that smile. Give me that smile.
Take time.
Uh-uh. Give me that smile now.
Wọ́n bí ṣe má yẹ kí n mú ẹ o.
Ẹ o fẹ́ mú mi.
Mo ti bá mú ẹ, tí bá mú ẹ, máa mú ẹ. Pé mímú àti mímú yàtọ̀, máa mú ẹ bẹ́ẹ̀ ni wọ́n mọ nǹkan tó pẹ̀lú bí gbóná ni o. Bóyá ṣe.
Oya mọ́ mi.
Bóyá ṣe bá ẹ máa mú ẹ.
Oya mọ́ mi.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun gan. Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run ní dójú tì yín sir. Ẹ ní rógun àkóbá sir. Ẹ ṣeun gan sir.
Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé reason tí mo fi accept láti wá bail ẹ ojú wípé àwọn èèyàn tó ń bá mi sọ̀rọ̀ ni. Àti pé irú èèyàn tí mo jẹ́, mo kàn wó pé kó má dàbẹ́ ni pé nítorí issue báyìí náà ló máa mú yàn lọ ṣe Ọlọ́run. Òun ló fà á tí mo fi consider láti wá bail ẹ fúnra mi. Àti wípé gan ìwọ kan ni mo bá lẹ́jọ́ bí òun ṣe pé bí a company yín kankan kankan kankan. Ṣé 70 million ó jẹ́ bí ọmọdé owó ni? Ẹ̀yin náà wò náà. Ẹ̀yin máa ṣe ₦70 million ṣó jẹ́ bí ọmọdé owó? No, ọdún kò sí problem ṣá.
Ẹ wo owó tá à ń sọ̀rọ̀ yìí sà, mi ò kò sí kó bí ọwọ́ mi ló wà, mi ò mọ̀ kankan pa ẹ̀. Even commission gan tó tún jẹ́ commission gan, mi ì fojú rí, mi ì gbóòórùn ẹ̀. Ẹ sà.
Àjẹ́ má bínú sà.
Kò sí problem. Company yìí kankan kankan èmi bá ní issue sí. That is the reason why mo fi accept láti wá bail ẹ on my own, wípé mi ò tiẹ̀ bá ẹ ní anything because company yìí kankan kankan mo fẹ́ dì pẹ̀lú right now.
Ẹ ṣeun sà, Alájí, ẹ fi ṣe tọ́lọ́run. Ẹ gbọ́ anything nígbà tá a ti settle gbogbo case stations, àwọn á ní láti máa wá sí port.
Inshallah.
Ẹ ṣeun gan sà, Ọlọ́run á dúró tì yín sà.
Àtẹ̀yìn náà.
So every time tí Mati share, it's always silent as a business manager.
Ah, ẹ kú iṣẹ́ náà.
Ẹ̀rọ ma.
Nice to meet you.
Yes ma, ẹ kú ìtọ́jú wa náà.
Ah, Olúwa ló ń tọ́jú gbogbo wa. God bless you, sir.
Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ sùn. Ẹ kí mi àtàwọn girls ká excuse yín kẹ́ lè ráyè sọ ọ̀rọ̀ business tẹ́ fẹ́ sọ.
Why? We're a family. Èmi mo níbi iṣẹ́, so kí ló ń sọ tí I hide?
Ẹ máa jókòó tí wọ́n bí báyìí.
Okay. Okay.
Bí báwọn daughters mi ṣe rí.
Okay, all right. So,
Yeah, very good, sir. Actually, mo ní kí n wá fi financial statement in for the month ọ̀hún ni, sir.
Okay.
Àti audit, so kẹ́ lè sọ bá ṣe fẹ́ disburse owó fún oṣù tuntun. So fún oṣù yìí sir, ₦70 million ni ó wọlé sí coffers.
Okay.
Then mo send ₦30 million sí àwọn contractors tó ń ṣiṣẹ́ nìbàdàn.
All right.
Then Skoda Motors, àwọn tá a bá clear ọjà the last time, àwọn yẹn send ₦25 million sí wa. So ₦65 million ní total tó wà ní ọ̀dọ̀ wa ń sìn, mo dẹ̀ ti deposit ẹ̀ sí bank, sir.
Yeah, but that so encouraging.
I mean, ó fall between our average.
Okay, anyway, just make sure pé salary our workers is paid duly.
Okay, sir.
And every other thing tí ó bá yẹ ká sọ, just let me know and àbí kàn wọ́n pé in 2 weeks máa yọ sí ọ́fíìsì.
Oh, okay.
Sure.
Okay. Màá jẹ́ káwọn staff náà bọ́ sí, sir.
All right.
Yes, sir.
So was any other problem?
No, at the moment, sir. And tó bá dẹ̀ wà, máa pè yín lórí fún.
Ah, ti ẹni ní problem ní ọ̀sẹ̀.
Ọlọ́run
Kò sí wàhálà. Kò ṣe ṣe gan.
Yes, sir.
Sweetheart.
Yes.
Ṣé a ní ní ìdá tí ṣe wọ́n lálejò kan tó lọ?
Well, what's something?
Oh, in fact, mo ní láti catch up pẹ̀lú the other meeting tí mo jẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀.
Ìgbà mi, wọ́n máa jẹ́ gbà mí. Yeah.
Ṣé ìgbàgbé owó tí mo béèrè lọ́wọ́ yín?
No, kò sí wàhálà. Ó wà lọ́kàn mi. Don't worry. Yeah, let me. I'll be back lẹ́kọ̀ọ́ sí.
All right, madam, ẹ ṣé gan.
Okay, bye.
All right, thank you.
Ó dàbọ̀, ẹ ṣé o.
All right.
Tí ń gbowó, tí ń gbowó, tí ń gbowó. Mo ṣe wá béèrè owó.
Owó shopping.
Owó shopping. Ẹ ṣáà jẹ́ kọ́kọ́ mi kó ní àkójọ.
Ah, baby girl of life. Girl, look at you shining. I'm so happy for you. Congratulations, my darling. I mean, for the success, for promotion, memorable childhood, Schooling abroad.
Thank you.
Ah, wo wá fi ṣe nǹkan rí lágbára Ọlọ́run.
Amen, amen.
Mo wá sọ pé inú mummy máa dùn gan.
Of course.
Ah, mommy's girl. You've always been a mommy's girl anyway.
How can you call a master's degree holder mommy's girl? Come on. Enough about me. Let's talk about your medical practices. Dr. Folashade Aruboshaye.
Yes, so I want to hear well. Practice is good. Auntie, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. And then ọ̀rẹ́ mi forensic psychologist. Mo wá sọ pé tó bá rí criminal, ó lè profile ẹ̀ dáadáa, àbí? Isn't it?
Yes, but through ìṣesí ẹ̀, his body language, the way he carries himself, maybe it's even his lifestyle.
Interesting. Gosh, I'm so happy for you.
Ṣùgbọ́n kọ́kọ́ jẹ́ bànújẹ́ sí mi. There's a criminal presently living in our house. He has taken over my mother's heart, and I have nothing to do about it.
Wait, wait, your mom has a lover?
Ṣọmọdé ni wọ́n ni.
Oh, yeah.
I'm not against her dating anyone.
Yeah, sure.
But the man has moved into our house. I'm like a total stranger in my father's house. I have no say, and my mom does not even listen to me anymore.
Really? Ṣé o sure pẹ̀lú nǹkan tó ń sọ yìí ṣá? Are you sure? And well, kí ló fẹ́ wá ṣe sí báyìí?
Mo ń ṣe àwọn findings mi. Once I'm done with my investigations, then I will strike.
Then you strike. Jimmy dúró. Ṣé kò ṣe pé forensic psychology tó lọ study ó ń jẹ́ kó máa wo everybody as criminals? Yes, that means I'm not safe.
How can you even say that? Please come off it.
Seriously, because so you're talking about criminals here. Well, please, I don't understand. This
All I want is to be loved. All I want is to be happy.
Mommy, Mommy, thank you so, so much. I received the alert.
I thank you.
Thank you, ma. I really appreciate it.
There's somebody at the gate. Ìjọba ń lọ wọlé náà.
Me feel like an angel that will find me when I'm lost. 'Cause loneliness brings about sadness. I'm lonely, I'm lonely, I'm lonely. I don't wanna feel lonely no more. Jọ̀wọ́ má jẹ́ kán fi mí ṣe yẹ̀yẹ́ pé mo fẹ́ràn rẹ dénúdénú. Jọ̀wọ́ má jẹ́ kojú tì mí pé mo fẹ́ bá ọ rìnrìn àjò ìfẹ́. Ẹ má jẹ́ kí n ṣẹ̀ sí pé mo fi ẹ̀ṣẹ̀ ní kejì mi. Má jẹ́ kán tara rẹ bú mi o, kán má tara rẹ sọ̀rọ̀ òdì sí mi. Ìrìn àjò ìfẹ́ mo bá ẹ rìn, má jẹ́ kí n jẹ̀bi.
Welcome!
My heart to you. Please make me proud.
Mommy. Ẹ wò, èmi ti fẹ́ lọ bá Sis!
Okay, darling. Okay.
Don't let me down.
Jùmọ̀kẹ́. Bó ló ti rí mọ́tò?
Kí lẹ expect? Ìgbà tẹ́ gbé mọ́tò mi fọmọ yín, tẹ́ kọ̀ láti gbà. Mo láti ra mọ́tò now.
You did what?
I had to buy another car from my savings.
You bought another car? Okay, Jumoke, okay, shouldn't have done that. But okay, ó ti ṣe, I'll refund the money. Kò sọ fún mi iye tó rà. I'll give you the money, okay?
Mommy, attitude in towards me these days, ó ti change. It is very strange.
Bínú sí mi kò jọ. Look, how much is the car?
Ọ̀gá o, but àárẹ̀ yìí ó ti wọ mọ́ mi lára gan-an.
Bẹ́ẹ̀ni, in fact, alá appointment pẹ̀lú doctor ní ọ̀sán, so tí màá tá bá ti ṣe tán sí àwọn gbé wọn lọ síbẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀, shock yẹn ló jẹ́ kí wọ́n ní high blood pressure tó jẹ́ pé ó lead sí partial stroke. Nǹkan tó fà á nìyẹn.
But níbo lẹ́yìn wà nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
Actually, school ni èmi àtàbúrò mi wà ní Ghana nígbà tí àbúrò mọ̀ sí pé ó ní ṣe pẹ̀lú ilé wọn ta lé. So a kò decide láti lé ẹlẹ́yìí lọ náà ká wá fàbọ̀ fàdíyẹ.
Madam?
Sir.
Níbo lẹ́yìn pẹ̀lú Mr. Fẹ́mi Alex?
Mi ò mọ̀.
Àwa náà ti try gbogbo best wa, a kò lè try láti ṣe bọ̀, a mọ̀ bí ta lè wá wọn sí.
Àwọn anybody wọn báyìí.
But máa tá à ń sọ yìí, báwo lè jẹ́ sí yín?
Ọ̀rẹ́ mi ọkùnrin ni.
Ọ̀rẹ́ yẹn ọkùnrin ni.
Ẹ wò yìí tá à ń sọdún, Mr. Tomori, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn tí ó ra lé àti company tó dúró as intermediary láàrin tó ra lé àtàn ó ti gbé wa lọ sí court. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́.
But tẹ́ ti sọ fún lọ́yà sá?
So èmi àtẹ̀gbọ́n mi máa lọ rí nǹkan bá lè defend wa ní court.
Ok, but madam, ṣé ẹni picture Mr. Fẹ́mi tá à ń sọ̀rọ̀ yìí àbí ẹni social media platform lè fi palẹ̀ alẹ́ tí rí wọn?
Looking at pictures, it's not pictures really. Ó dà ẹ̀ kó ń ṣe social media person, even ó lè mi gan kọ́ lọ́wọ́.
Ok, Ọlọ́run á gbà fún wa. Tí má ti ní ẹni ìbéèrè fẹ́ béèrè, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ẹ ṣé nǹkan sọ.
Good morning, everyone. And thank you for attending this meeting. Now, straight to business. Ìdí tí mo ṣe pè meeting ni láti formally introduce ọmọ mi, Ọlájùmọ̀kẹ́. Ọdún ní Jùmọ̀kẹ́ sí a lot of you tí kì í ṣe àìmọ̀ fólóko. But most of you ẹ mọ̀ at all. She's my wonderful, beautiful, lovely daughter, my only child. Now, Jumoke ṣe masters in the United Kingdom and she just completed it successfully. And I'm so proud of her.
Thank you, Mommy.
Jumoke ti wá decide after completing her masters wípé it would be ideal for her láti wá join Bold Print Textiles Nigeria Limited. And so this is to move this company to the next level. Ó máa fún èmi náà ní opportunity láti help company láti grow, ká dẹ̀ wá customers púpọ̀ sí, especially ní òkè òkun. Alright? So mo bẹ̀ everybody, let's all work together as one. Bá ṣe ṣe máa ń ṣe láti ilẹ̀. She's not a stranger. She's my daughter. And I'm sure she'll do justice. So does anybody have anything to say?
Actually, I welcome you once again, Madam Jumoke. Ẹ káàbọ̀ sáàrin wa. Inú mi dùn pé Jùmọ̀kẹ́ padà wá contribute quota ẹ̀ sí ilé-iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mo wà lára àwọn staff tó ti pẹ́ púpọ̀ ní ilé-iṣẹ́ yìí láti ìgbà dáàdì tí wọ́n ti di olóògbé ni. Kọ́lọ́run túbọ̀ bá wa fi ọ̀run kẹ́ wọn. And I am saying on the behalf of other staffs, as the general manager of this company, I am assuring you, Madam Jumoke, that we, the staff of Bold Textiles Nigeria Limited, a máa fún Jùmọ̀kẹ́ ní full support fún gbogbo nǹkan tó bá ní láti jẹ́ kí iṣẹ́ rọrùn ní ilé-iṣẹ́.
MGM, thank you so much. Jumoke, over to you.
No, I have something to say.
Oh, really? Okay.
I have something to say. Because of fair add up sí nǹkan tí manager sọ náà. Once again, I would like to just welcome Madam or Miss Olajumoke. Àgbà tí you know, ẹ máa di madam very soon. To our very warm company, and I know that gbogbo àtàwọn bí we're ready to support her. Inú wa máa dùn kí àwọn náà jẹ́ ohun ìwúrí fún iléeṣẹ́ àti fún mọ́mí ẹ̀.
Jumoke.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Inú mi dùn láti padà wá join Bold Print Textiles Nigeria Limited.
Lóòótọ́ ni pé parents mi ló dá company sílẹ̀. And I'm back now to contribute my quota. I'm going to take this company to the next level. I intend to bring in new innovations that will take us to the level that even our competitors are not expecting. I intend to make us bigger and better.
I'm so proud of her.
Thank you.
You know, ó ṣe complete masters in United Kingdom ni. And she's really, really going to make me proud.
Thank you, Mommy.
Well, we all have to go back to work. If not, the salary wa ó máa. But before we do that, màá fẹ́ ká individually introduce ara wa sí Ọlájùmọ̀kẹ́mi. Like I said earlier, ó mọ̀ lára wa, but kò tí ì mọ̀ wá tán. From you.
Ẹ ṣé púpọ̀ mà. Orúkọ tèmi ni Mr. Ọláyínká Adénẹ́kàn.
Mr. Olatunji.
Thank you.
My name is Funmi Smith.
My name is Oluwapelumi Daniels.
My name is Olamilekan Ajani.
My name is Salabi Martin. I am Abiodun Oluwole Odogbolu, the general manager of this company.
General manager. Ìwọ mọ̀ wọ́n dáadáa.
I grew up in his hands. It's nice to meet you all. Thank you for your warm reception.
Thank you, everybody. So everybody can go back to work and make money.
Congratulations, Jumoke.
Thank you, Mr. Abiodun.
I'm happy you are back to our company now.
Thank you, sir.
You see, I have some advice for you. Mo dẹ̀ fẹ́ kó farabalẹ̀ kí ọ̀rọ̀ mi lè yé ẹ dáadáa. Àwọn tó fẹ́ jẹ níbi tí wọ́n ṣe sí, wọ́n ti pọ̀ nílé iṣẹ́ wa báyìí. Ìmọ̀ràn mi ni pé kó máa wo ibi tó bá fẹ́ gbèsè sí, kó dẹ̀ máa ṣọ́ra ẹ̀ dáadáa. That's my advice for you.
Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yóò fi taratara yé mi, ṣùgbọ́n mo dúpẹ́ fún ọ̀rọ̀ yín.
Ok, òye làgbà máa ń wò. Tó bá yá, ọ̀rọ̀ mi á yé dáadáa. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ rìkíṣí, ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun ó ti pọ̀ ní Bold Print Textiles ju ìgbà tí dáàdì dálẹ̀ gbà yẹn lọ. So mo gbàdúrà kí ẹlẹ́dàá bàbá ẹ̀ kó máa ṣọ́ ẹ. Please be careful. Mo rò jù bẹ́ẹ̀ lọ.
Thank you, sir.
Congratulations.
I appreciate it. Have a lovely evening.
Well, if you ask me, I think you made a very, very nice decision.
Oh, thank you.
Akíkanjú obìnrin. I'm so proud of you. You are so not smart. I pé ọmọjọ ìyá ìyá jọ mọ ni.
Thank you so much, my darling. Èmi náà kọ́ rò ní pé, for her to come here, kó wá ṣiṣẹ́, but it's a good place to start. Be work experience. And ọkàn mi tẹ̀ tún balẹ̀ wípé you're here. Wà lè bá mi mentor ẹ̀ so that the kind of mentorship tó bá fún, by the time tóun náà bá fi máa lọ síbòmí lọ ṣiṣẹ́, àti gbọ́n, àti mọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ní Nàìjíríà, àti mọ bó ṣe ń bá àwọn èèyàn, strangers and everybody ṣiṣẹ́ pọ̀. Thank you so much.
Ọlọ́run fún wa ṣe.
Àmín. Thank you. I love you.
I love you too.
Ah, kí ni màá ṣe without you?
Àwọn quotation yẹn ni ẹ sà.
Okay.
And àwọn information tẹ́ béèrè sà, mo ti bá yín send ẹ̀ sórí system yẹn.
Àwọn tí wọ́n mi rí ti marketing àti operations.
Mo ti béèrè lọ́wọ́ wọn. I'm sure before we close for the day, ó máa ti wà lórí system yẹn sà.
Make sure kan ṣe ẹ̀ fast fast. So quotation wọn nílé ẹ pé factory tó lè ti supply everything.
Alright, sir.
Ẹ jẹ́ wá make sure pé delivery ẹ̀ ó wà fast.
Yes, sir.
Everything wà ní quotations are.
Thank you, sir.
So anything tó bá ní láti get to me, just let me know.
Okay, sir.
Get it. Make sure kò sọ fún Yinka so that wọ́n lè take ìwúrẹ́ rẹ̀ sí.
Yinka. Alright, sir. Tí ẹ bá nìkan mi sà, ṣé kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́? Thank you, sir.
Mummy, kí ló ṣe yín?
Jùmọ̀kẹ́, ń gbọ́, kí ló dé? Kí ló dé tó fáwọn accounts department ní owó tí wọ́n need? Kí ló ń dá owó dúró gangan? You tell me.
Mummy, ẹ take it easy. Ó láwọn lapses kan tí mo rí lórí budget yìí. You know I can't just disburse money without doing proper findings.
Ah, wo, look, look.
Sórí ẹ, èmi ò ní kó má ṣe proper findings ẹ, kó má yẹ kó affect the production of b àwọn logistics. Wọ́n ní pé trucks pọ̀ tó fẹ́ tún ṣe àtàwọn machines kan wà. Ah, then a máa san salary o, ẹ̀dẹ̀ ti dé month end.
Mommy, iṣẹ́ ò ní wọlé. I'm going to take care of everything. Máa san salary, just let me take care of this thing, please.
Ṣẹlẹ̀ yín olófin tó tó yìí. Ah, ah, ah. Ọ̀rọ̀ tèmi ò mà rí bẹ́ẹ̀. Èmi ò ń ṣe gbogbo òfin tó tó tí wọ́n máa ń ṣe yìí. Sórí tó bá ti kọ́kọ́ dórí table Tòkunbọ̀, èmi trust Tòkunbọ̀ mi á ti wò dáadáa, á ti bá mi bẹ́ẹ̀. Tó bá dórí table mi, kẹ́mi kàn bọ́wọ́ lù ní nà ó.
Mommy.
Ó dá, mo ti gbá o.
Má bá yín ṣe.
Ṣáàjọ.
Relax. My mommy is in love.
Yàrá UK yìí ló fi tó tó yìí.
I'm lonely, I'm lonely, I'm lonely. I don't wanna feel lonely no more. Jọ̀wọ́ má jẹ́ kán fi mí ṣe yẹ̀yẹ́ pé mo fẹ́.
Take it easy, please. Take it easy. Really? Shut up, shut up. Oh, lọ́wọ́ tó fẹ́ sọ àbí. Abiodun, I was so disappointed. Nǹkan tí o ṣe bó ṣe ṣẹlẹ̀. You know, this thing is a normal thing tó máa ń ṣẹlẹ̀. We load, fully load. Adẹ́gbẹ́ lọ, same route là ń gbà, àgbà route mi. So how come tó yá ilé wa, ó kàn dédé disappear? Just like that.
Madam, gbogbo process tó yẹ kí wọ́n take ni wọ́n take. Bí mo ṣe sign ọjà jáde, mo lè sọ fún wọn pé the same route ẹbí Mr. Yinka, òun ló wà in charge of operations. Gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe ni mo ṣàlàyé fún wọn. All for them to come and feed me back pé wọ́n ti gbọjà lọ́wọ́ àwọn.
Àwọn mi kò tẹ kò wà tenable rárá sí mi. I don't understand it. Mi ò understand it. You see, between the four of you, there must be a solution in 24 hours tí o bá ṣẹlẹ̀. Gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná. Yes.
Yes, sir. Manager ṣe kò mọ̀ ní last week o.
So?
Mo dẹ̀ tún gbọ́ tó ń sọ fún pẹ̀lú mi nínú ọ́fíìsì bí mo ṣe ń kọjá lọ pé àwọn fẹ́ transfer owó kan sí, so I don't really know what is really going on.
Wọ́n tiẹ̀ sọ fún mi pé àwọn àti family wọn fẹ́ travel out.
Èmi.
Wọ́n tiẹ̀ láwọn fẹ́ yá mi lówó gan, wọ́n fún mi lówó.
Madam, conspiracy.
Will you shut up? Get out of my office!
Just get out there, I said get out.
Madam.
Sir, èmi ìsín bẹ́ẹ̀ sir o.
Yes, sir. Take it easy, take it easy. Please, just take it easy. Just take it easy. I'm a sort. I'm okay. Please, please, please. Kò sí wọn ṣe wàhálà. Just so. It's okay. It's okay. I know what to do. I know what to do. Kò pọ̀ jù, kò pọ̀ jù. I know what to do. The whole truck.
Thank God for you.
The whole truck. Ah, I know what to do. Mi ò lè síbi kí gbogbo rubbish máa ṣẹlẹ̀. Ah, ó ti ń look like something else, and I will not allow it. I will not. Ìwọ náà gbé kọ́.
Tókunbọ̀, ó rí pé party yẹn dùn bàjẹ́.
Àwọn èèyàn kàn ṣe, in fact, oúnjẹ ti pọ̀ jù.
Olórin yẹn dẹ̀ wá mọ fàájì ṣe. Ó kàn kí wá ní ó kàn kí wá lọ́kọ́ mi ń ṣó bí ẹni tó kọ́ ẹ ṣe ló ṣe báyìí.
Lówó mo rí kan ni, àwọn orin kan ni, báyìí pé kò mọ orin kan sí ni, ọ̀sán wà ọ̀sán.
Mo ṣe àpéjùmọ̀kẹ́ gan-an.
I had so much fun.
You know, mo tiẹ̀ like àtẹ̀kọ́ mo kàn notice pé àti ẹ̀ really ya pictures o, you know. Eh? Jumi, ṣé wọ́n ya pictures ni?
I was just making videos on Snapchat.
Irọ́ ni on Snapchat yóò máa fi lórí èmi ò ń ṣe gbogbo yẹn o. Baby.
No, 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 please, máa ìfẹ́ máa ṣó ẹ̀mi ò like mi wà photogenic náà láti kékeré mi ṣe ya pictures. Don't like it. Eh?
Any small thing ò ní jẹ́ ká ya picture, video ò ní jẹ́ ká ṣe.
Eh, wọ́n lè ṣe á, ó lè ṣe, but me, I don't want. I don't want. Mi kì í wọ́n ya fọ́tò àkìrí wọn á dàbí pé mo waste time.
Ẹ gbà mí jù. Ṣé kí n ṣe àkúdàáyà ni mo fẹ́ báyìí?
Kí ló mean àkúdàáyà báwo? Mo ṣe àkúdàáyà. Mi ń ṣàkúdàáyà náà. Mi kàn láì fọ́tò.
Ìyàwó ẹ̀.
Mi ò like ẹ ní náà.
Ṣàṣe tèmi, èmi àtọmọ mi máa ṣe tèmi. Hi everyone.
Hello.
Say hello. So meet my lovely daughter Jumi.
My sweet mommy.
We're just coming from a party.
I give my all to you.
We're just coming from a
Don't let me down.
We had so much fun.
Make me proud. Bye. Bye. Ló jẹ́ jọ̀wọ́ jẹ́ kí n fi ẹ̀yàn gan. Jọ̀wọ́ má jẹ́ kí n jẹ̀bi pé mo fi mú tọ́ ẹ. Ah, oh, yeah. Ojú bá yẹjú kó máa yẹ rántí gbà tí jọ ṣojú lọ́jà ẹgbẹ́.
Ẹ̀yin wo ni? Kí ló dé tí wọ́n ń fọ ọkàn géètì ẹ̀ tó ń ti géètì? Kí ló dé change padlock tí mo fi sẹ́nu géètì ilé mi? Ẹ̀yin wo ni? Láti bo?
Ẹ má bínú, èmi ló yẹ kí n máa bí yín pé láti bọ̀.
No, kí ni exactly kí lè ṣe bíbá ẹ̀yin ọmọ yìí? Kí lè ṣe bíbá yìí? Torí mi ìrántí pé mo fún anybody lówó kó wá bá mi renovate ilé.
Ẹ má bínú o, àwa ló yẹ ká máa bí yín pé kí lẹ̀ ń ṣe bíbá yìí. Because èmi àtọkọ mi, adé orí mi, ṣẹ̀ṣẹ̀ ra lé yìí ni mà.
Sorry?
Yes ma.
Ìwọ àti ọkọ ẹ̀?
Bẹ́ẹ̀ ni ma, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ra ilé yìí?
Yes ma.
Lọ́wọ́ ta ni? Ta ló ta lé fún yín?
Madam, bóyá kẹ́ ẹ wo address tẹ̀ ní lọ́wọ́, mi ò sure pé right place lẹ wà. Ẹ tún check.
Ẹ máa gbà mí kẹ́. Kẹ́mi tún ilé mi, ilé mi, my own property, my own property.
Ma, ẹ ti ń ta yín ni. Ọlọ́ ti ra lé, they don buy am, wọ́n ti ra lé. Ẹ kó sì dànù, ẹ kí ẹ kàn máa lọ, àǹtí mi, ẹ kàn máa lọ.
Get in the car, má stress ara ẹ. Madam, ẹ jọ̀ọ́, ẹ bá wa sún báyìí. Torí ṣe mọ̀ pé ẹ pretty gan, mi ìdẹ̀ ní fẹ́ gbà yín.
Wàá gbà mí. Wọ́n ta lé mi! Yé! Ẹ gbà! Yé! Tókunbọ̀, ẹ̀gbin ti kàn mí lẹ́nu yìí o. Irú ẹ̀gbin tó kàn mí lẹ́nu mi irú ẹ̀rí ayé mi.
Kí ló ṣẹlẹ̀?
Tókunbọ̀, ṣe ló ṣe bí báyìí báyìí tó ṣe bí bàlàbàlà báyìí, kò yé mi o.
Kí ló wá kú?
Wọ́n ti tà á o.
Kí ni?
Wọ́n ta lé mọ́ mi lórí o. Ìkọ́nú àwọn properties tí mo inherit lọ́dọ̀ late husband mi, wọ́n lè ta.
How?
Nílùú yìí.
How possible is that?
Ó possible o.
Without you?
Ó possible, kò yé mi o. Mo débẹ̀ báyìí, wọ́n dẹ̀ fi ń yé mi wípé sẹ́ àní building yìí ó ti ní new owner. Mi ì mọ̀ ẹ́ pé ó possible until today. Wọ́n gbé document jáde fún mi, apá mi jábọ̀ ni.
How?
Tókunbọ̀, mo mẹ́tọ́ ta lé.
Mo mẹ́tọ́ ta.
Bí kò lé ò bá pàdé, tó dé kò lè pàdé.
Bẹ́ẹ̀ni.
Tára ilé ẹni ò bá sílẹ̀kùn fọlẹ̀, ó lè máa ní wọlé.
Bẹ́ẹ̀ni.
Bógiri ò bá lanu, aláǹgbá ò ní wọ̀.
Of course.
Tókunbọ̀, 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 ẹni tó súnmọ́ mi bí ìṣọ̀run ló ta lé yìí. Hey, ẹni tí mo mọ̀ dáadáa mà ló ta lé yìí. Ẹni tó dàbí ẹ̀jẹ̀ mi ló ta lé mọ́ mi lórí.
Oh.
Ẹni tó ní access sí mi dáadáa àti gbogbo original document mi ló ta lé mọ́ mi lórí. Èmi náà ti ṣe. Ah! Débáyọ̀ ti ṣe.
Débáyọ̀.
Nínú yìí, Débáyọ̀.
No, wait.
Àbúrò ọkọ mi ni. Òun lọ lórí burúkú tó ta lé.
No, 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 má jà ṣe bẹ́ẹ̀. O kàn lè suspect ẹ̀.
Mi suspect ẹ o. Mo mọ̀ ní. Mo mọ̀ ní. Mo mọ̀ pé o lè ní. Ó mọ̀ mi, àjọ mọ̀ra wa ni.
Ó yẹ kó ṣiṣẹ́ fowó títí ẹ̀.
Ọ̀dọ́! Màá wá fi hàn wípé nínú yìí, Má deal pẹ̀lú ẹ̀.
I support you.
Tókunbọ̀, má bẹ̀ mí o.
Mi ò ní bẹ̀.
Má bẹ̀ mí o.
I cannot beg you.
Ẹni tó bá bẹ̀ mí wípé mi ní rán Adébáyọ̀ lọ sí ẹ̀wọ̀n. Ẹni náà kò ní fàyè yìí, kò ní gbélé ayé ìṣe ohun rere.
Àṣẹ. So Adébáyọ̀ ni.
Tókunbọ̀, ṣùgbọ́n ẹni tó bá ní pé ẹni tó ta ilé yẹn sẹ́ kó má ṣẹ̀wọ̀n, ó máa kúkú òjijì.
Adébáyọ̀ máa ṣẹ̀wọ̀n. Adébáyọ̀ máa ṣẹ̀wọ̀n.
Bàbá ń sọkún, bàbá ń sọkún, bàbá ń sọkún òye, bàbá ń sọkún, bàbá ń sọkún, bàbá ń sọkún òye. Ó yẹ ká mọ ríran o, ó yẹ ká mọ ríran, ó yẹ ká mọ ríran ẹ̀, ó yẹ ká mọ ríran kìnnà sinimá lákàlà ó nànú ya. Pàṣẹ fúnra ó jáná, àjà fúnra ó jìn, bónílé fúnra ó lè ní oko lọ. Pàṣẹ fúnra ó jáná, àjà fúnra ó jìn, bónílé fúnra ó lè ní oko lọ. Bàbá ń sọkún, bàbá ń sọkún o eh, bàbá ń sọkún, bàbá ń sọkún o eh. Ó yẹ ká mọ̀ ríran.
Ẹ ṣé gan. Ó dẹ̀ ní àwọn ọmọ yín kọ́, báwo ni business, báwo ni gbogbo ẹ̀? I hope everything is okay.
Well, Jumoke is fine. Jumoke ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀dọ̀ mi ní company.
Ah, mo rò pé London ló wà tẹ́lẹ̀, ṣé ó ti wà Nàìjíríà ni?
Ah, sure, ó ti wà ní Nàìjíríà, ó ti parí masters ẹ̀.
Wow, that's very good. Ah, ìyẹn ti ẹ̀ dá, that's good. Ah.
Ẹ wò, ẹ wò, barrister.
Yeah.
Ìdí tí mo ṣe ní tipátipá mo láti tètè rí yín lénìí, àná ọ̀dẹ̀dẹ̀, ni wípé iná ti ń jó mi o.
Iná bíi ti báwo?
Iná gidi ó ń jó mi, wọ́n ti ń talé mọ́ mi lórí o. Wọ́n ti ń talé mọ́ mi lórí o. Mi ìdẹ̀mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n o. Adébáyọ̀ ni o, family ọkọ mi ni o, àbúrò ọkọ mi ni o.
But how come? Ṣebí gbogbo documents ọwọ́ yín ni gbogbo àwọn documents wà. So báwo ni wọ́n ṣe ń talé mọ́ yín lórí?
In fact, ṣé pé wọ́n ta lásán? Barrister, wọ́n ti ń ta ogún mọ́ mi lórí o, láì kú mi o. Ẹ rántí ilé ọkọ mi tó wà ní Sùúrùlérè?
Yes.
Wọ́n ti ta o.
What?
Wọ́n ti ta, wọ́n ta pẹ̀lú original documents. Adébáyọ̀ ni o, family ọkọ mi ni o, àbúrò ọkọ mi ni o.
This is serious.
Gbogbo original documents. Mo dẹ̀ ronú pé báwo ló ṣe fẹ́ rí documents yìí. Mo wá rántí o, tẹ́ bá rántí, mo ṣàlàyé fún yín nígbà kan, ó pẹ́ tọkọ mi kú. Báwọn family ẹ̀ wọ́n wá sínú ilé. Wọ́n wá ń kó ẹrù, wọ́n náà wá kẹ́rù àbúrò àwọn. Mo dẹ̀ fi wọ́n lẹ̀ kọ́kọ́ gbogbo nǹkan tó bá fẹ́ kó. Opportunity ẹ̀ l'Adébáyọ̀ máa lò láti kó document. Ọlọ́run dẹ̀ ló mọ iye document tó kó tó wà lọ́wọ́ ẹ̀ báyìí.
That is serious. Why will he do that? Ṣebí nígbà tí olóògbé kú, gbogbo àwọn nǹkan tí ó tọ́ sí wọn, even na ilé bíi mẹ́ta ni ọkọ yín will sílẹ̀ pé ká fún wọn. So which I did. So I don't know any reason tó máa tún di pé property tiyín tó yẹ kẹ́yìn tún manage pẹ̀lú àwọn ọmọ náà tún máa wá fojú sí. That is very very wrong.
Ẹ gbà mí o.
Why would they do that?
Kò yé mi o.
Wọ́n ń fi ọwọ́ pa ìdà òfin lójú nìyẹn. I will work on that and maybe tí bá kúrò mi báyìí sẹ́yìn lágbára Ọlọ́run, màá mọ bí mo ṣe máa pe olórí ẹbí yín. I want to see olórí ẹbí and Adébáyọ̀ àbí.
Adébáyọ̀, Adébáyọ̀,
Okay, yes. Fine. Màá mọ bí mo ṣe máa rí wọn. Ah! We need to take action with immediate effect.
Èmi mo pè yín, sir.
Yes, ṣé kò sí?
Mo send yín ní mail kan, mi ò bí ẹ ti receive ẹ̀.
No, mi ò tí ì rí mail kankan.
I receive mail látọ̀dọ̀ àwọn IRS.
Okay.
Wọ́n ní à ń jẹ ₦300 million. Wọ́n dẹ̀ ní tá bá san lóṣù yìí, a máa san fine 50,000 naira tá a máa fi sanwó yẹn.
Well, since tó ti sọ yẹn, àwọn nǹkan tá a máa ṣe sí ni. Kò lè yẹ kó jẹ́ problem.
Okay, sir. Please do something about it.
Okay, it's fine.
Thank you.
That's all?
Of course, sir.
Okay.
Thank you, sir.
No problem.
Yes, Jumoke's mom speaking. Èmi ni ìyá Jùmọ̀kẹ́, mi ni mo bí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sẹ́?
Yé báàgì mi.
Kí ló ṣẹlẹ̀?
Jùmọ̀kẹ́, bá gbé báàgì mi, bá gbé báàgì mi, bá gbé báàgì mi torí owó or something. Àbí mọ́tò.
Díẹ̀ jọ ná jẹ́.
Ah, Tókunbọ̀. Tókunbọ̀. Ẹ́ Kí ni wọ́n sọ fún mi sìn?
Ní sùúrù àdìgbò ṣe.
Kí ni?
Take it easy now.
Kí ni? Kí ni?
Mummy, ẹ má ṣe báyìí. Mummy, ẹ má ṣe báyìí. Mummy, ẹ jọ̀ọ́, ẹ dìde ná. Mummy, ẹ dìde. Mummy, ẹ dìde. Mummy, ẹ tẹ̀ dìde ná.
Ẹ́ ṣé kìí ṣe Jùmọ̀kẹ́ ni? Ṣé kìí ṣe Jùmọ̀kẹ́? Ṣé kìí ṣe Jùmọ̀kẹ́?
Ẹ jọ̀ọ́, ẹ wò ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Bàbá ń sọkún, bàbá ń sọkún, bàbá ń sọkún òye, bàbá ń sọkún, bàbá ń sọkún, bàbá ń sọkún òye, ó yẹ ká máa ríran o, ó yẹ ká máa ríran, ó yẹ ká máa ríran o, ó yẹ ká máa ríran kìnnà sí kàlàkàlà ó yà.
Ẹni.
Pàṣẹ fúnra ọjà náà, àjà fúnra ó jìn, bónílé fúnra olè ní oko lọ.
I'm here, here.
Pàṣẹ fúnra ọjà náà, àjà fúnra ó jìn, bónílé fúnra olè ní oko lọ. Bàbá ń sọkún, bàbá ń sọkún o eh, bàbá ń sọkún, bàbá ń sọkún o eh, ó yẹ ká mọ̀ ríran, ó yẹ ká mọ̀ ríran, ó yẹ ká mọ̀ ríran.
Nah. What is this? What are you doing?
I'm not happy. Inú mi ò dùn. Àbí? Nígbà yóò lélẹ̀. Kọ́gbọ́n tó wà that intelligent, so vibrant, so future promising. Kókò dídé fòṣọ́lẹ̀ kó kú bẹ́ẹ̀. Ah, kò ṣe nǹkan tó dáa. I'm telling you, wọ́n disturb me gan.
Adétòkunbọ̀.
Eh?
Kò sí ẹni tí ikú Jùmọ̀kẹ́ ò dùn.
Ah.
I was her mother. But even like that, bó a jẹ́ pé bóun ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Ṣáwa ti ń torí pé ọmọ kú, àpárá wa ni. Or we stop living. Life must continue.
Ah.
You can't keep doing this to yourself.
I'll get over it. Oh.
I know. You need to be strong for us. Òun ti dé bus stop ẹni ẹbí Yorùbá ṣe máa ń sọ.
Ah, it's really bad. Bad. Ah. It's painful.
Nígbà tí wọ́n ń hùwà báyìí, èmi ìyá ẹ̀, báwo ló ṣe fẹ́ kí n hùwà? A kò ti ṣe burial ẹ̀.
Ah.
Àbúrò mi tó ń gbé ní London.
Yeah.
Níkẹ́. Ó suggest wípé bí I can take time off àti clear head mi kí n wá sí ìlú òyìnbó, kí n wá dúró tì sí ọ̀dọ̀ òun fúngbà díẹ̀. Ẹ máa lè fi yẹn opportunity yẹn ṣe gbogbo medical checkups mi tó ti due long ago. You know, kí n clear head mi.
Do you think?
What do I think about? No. Mo sọ fún pé okay, no problem, I'll come. Ah, àbí kí ló fi èkó yẹ kí n sọ?
The point is, ṣó tí ń rò tẹ́lẹ̀ ni àbí o ṣe kàn sí?
Not at all. Ní kẹ́kọ̀ọ́ pè mí lánàá ni.
Ah, so?
Ó dẹ̀ suggest that.
O dey conclude without telling me, o consider me. Kó kàn lọ, kó fi mí lẹ̀ bí kí n kú pẹ̀lú rònú.
Ọ̀dà, Tókunbọ̀, ṣé ká jọ lọ sílùú òyìnbó?
No, ìyẹn kò ní ìnà ọ́. Bàtà méjì bá lọ sílùú òyìnbó ń ṣe ta fi company lẹ̀. Ó mọ̀ pé ojú olójú ò lè dàbí ojú ẹni ni. Tá a bá filẹ̀ sí wọn máa ṣe rábaràbà ni. I have to be there. Because tó máa rí any figure tó dàbí tí àwọn wà answerable to kò ní wà òkè. Àwọn méjì ò lè lọ.
So what do you suggest we do?
Well, I'll be okay. A kò máa lọ. Àwọn àmì náà need to clear your head. No, I agree. It's okay. I know it's okay. It's okay. Èmi máa wà ń bí máa mójútó iléeṣẹ́.
All right. But you can't have that anymore.
Ẹ tó kù yìí máa mú ilẹ̀ ní ṣe àwọn.
Hello, bàbá. Bàbá. Ah, bàbá, ó dàbọ̀ ọ̀ka ti fò ó. Àti bí ọ̀sán mo ti notice pé àwọn kan wà on my tail, wọ́n ń tẹ̀lé mi kiri. Àbí ṣáà ń gba gbogbo ẹ̀já síra ẹ̀já pa jápọ̀ kò yé yín sà. So mo ṣáà ń dábí ọgbọ́n mo ẹ̀ mọ̀, mo ṣáà ń yọ pọ́rọ́, mo ń yọ pọ́rọ́ bọ̀ tí bá tutù wo màá tún ó tún ń tẹ̀lé mi. So mo yẹn máa dé àdúgbò mi sí pé kí n yà wọlé. Àwọn ọjọ́ náà ni àwọn ọjọ́ ló wà. Ẹ má lọ lose guard o, èmi jápa nìyẹn sá o, mi ah ẹ̀hẹ́ mo ní já yín sí ní sá o. Ọjọ́ náà ni ojú mi ò lè tàn mí jẹ. Ẹ mo ní kí n já yín sí ni.
Ẹ fúnra ó, ẹ fúnra, ẹ ṣọ́ra ó, ẹ fúnra. They look like they are gentle, but they are woven in a human skin. Ooh, yeah. Wọ́n fojú jọlọ́gbọ́n, wọ́n fojú jẹ̀yàn gidi, ṣùgbọ́n àmọ́ kòkò ni wọ́n.
Oh, ah,
Ẹ ṣọ́ra fún wọn, ẹ kíyèsára, torí pé àwọn ẹni ibi tá ń fojú jọ rẹ wọ́n pọ̀ lóde.
Àwọn buyers tó fẹ́ ra ilé yẹn lélẹ̀. Ẹ meet Mr. Tokunbo, àwọn ní property owner. Mo. Ah, bàbá o. Ẹ kú wájú bàbá. Yeah, Mr. Tokunbo, àwọn ní property owner.
Ṣé àpá?
Wow, okay.
Báwo ni sí?
Adúpẹ́ lọ́wọ́, ẹ láìpẹ́ ṣá.
Kò bad. Mo ti ń wò ó wà pa.
I was very impressed.
Yeah. So ṣé price ẹ̀ sẹ́wọ́n ní fún?
Mo ní ẹ̀yin náà lè máa bá wọn sọ yẹn.
Ẹ̀rọ nípò láti ń gbọ́ pọ̀.
Regular ló wà fún ọ̀rọ̀.
Tó ti sọ fún mi náà bọ̀ tí mo fẹ́ kẹ́yìn náà fún.
80 million. You know?
Agbára Ọlọ́run ká.
Ẹ̀yin náà mọ̀ pé ó wọ́n ju ẹ̀rọ. But èmi àti daughter mi a fẹ́ relocate, so.
Ok, daughter yín ni?
Of course, of course.
So àpá.
Yeah, so.
Kò bá ní owó yẹn náà. But wọ́n ti fẹ́ ta property yìí?
Àwọn náà ní I need them all because tàbá ti kúrò níbi tá a sí Nàìjíríà.
Ok, fẹ́ travel out.
Yeah.
Ṣé àlè wọ̀ yíká?
Yeah, why not? Why not?
Yeah!
She's dead.
Who?
I saw her. She's dead.
Ọmọ tèmi ò kú. Ọmọ tèmi ò lè kú.
Bọ́lá.
Tókunbọ̀. I gave you love. Everything. My life. My home. My money. My company. My hair.
Yeah, take it easy. Take it easy. Mommy, take it easy. Mommy.
Madam, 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 ẹni sùúrù.
Sá.
Ẹni sùúrù.
Tani yẹ? Tani yẹ?
Ẹ stop. You think I don't know? You don't need to be scared. There's nothing to be afraid of. I'm here to help. I'm currently working on an investigation about a particular fraudster. He goes about defrauding single women.
Kí ni orúkọ ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Orúkọ wa important. He uses different names for his victims.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, báwo lẹni ṣe jẹ́ sí?
Mọ́mì mi ni current victim ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ó ti defraud mọ́mì tí yín náà rí. So bá ṣe wà ń sìn, alátijọ́ ṣiṣẹ́ pọ̀. We need to work together to bring him to justice.
Ṣadé, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Rárá, kò sí ma. Ẹ má bínú pé mo gbé yín dìde. Actually, mommy, the truth is, Jumi is not dead.
Sorry?
Yes, ma.
Jumi ọmọ mi
Bẹ́ẹ̀ni.
is not dead.
Yes, ma. She's not dead at all. A kò dàbí ọgbọ́n ni torí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn, and a dẹ̀ máa need pé kẹ́ ẹ play along pẹ̀lú wa gan. You are not safe. Àwọn kan ń tẹ̀lé yín náà. Torí ẹ̀ gan ni Jumi ò ṣe lè tẹ̀lé mi wá bí báyìí.
Ta ni? Àwọn wo?
Kí ni mo ṣe? Ta ni mo ṣe?
Ẹ má worry, ẹ má worry ara yín. Everything is totally under control. With time, ẹ máa get to know everything tó wà tó ń ṣẹlẹ̀. But as we speak now, Jumi wà nílé ni. She's safe and sound. There is no problem.
Ṣadé.
Mummy, ẹ má bínú. A lot is going on. A lot is going on. Tá bá ti sort ẹ̀ tán, a máa jẹ́ kẹ́ mọ̀.
Ṣé mo lè rí Jumi?
Bẹ́ẹ̀ni, of course, ma. Ẹ lè rí wọn. Àwọn yìí lọ.
Kọ̀ǹkọ̀ tiẹ̀, orí ibi tútù bá sí, àṣé ìfẹ́ ẹ̀tàn ló ní sí mi. Àbí? Àti wọ́, àti ọmọ ẹ.
Mi ò sí bí mo mi.
Ìwọ wo? Ẹ fẹ́ gbá mi. Ẹ wá bí wá scam mi. Ẹ wá bí wá lò mí ní jìbìtì. Ọ̀pọ̀lọ́ ẹ̀yin méjèèjì orí ibi tútù bá sí. Àbí? Ẹ wá decide láti ṣe ayé bálabàla. I give you everything. Tó wọ̀ my love, tó refuse láti fún mi ní genuine love kò reciprocate. Wá gbà mí. Ẹ wá gbà mí.
Mi ò sí bẹ́ẹ̀, èmi kọ́.
Ẹ wá scam mi. Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yìí.
Madam, I take it easy. Ọlọ́pàá yẹn arrest wọn.
Ọlọ́pàá. Mr. Ìtọ́jú yìí. You are under arrest.
Ọwọ́ bẹ̀ mí náà ni bàbá, ọwọ́ bà mí ni, ọwọ́ bà mí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ má pariwo, ẹ má ṣe anything. Ẹ jẹ́ ká lọ. Please, please.
Aunty, ẹ wò your useless picture. Carry your picture.
Hello.
Ó ti gbàgbé àtúbọ̀tán.
Àǹtí, ẹ gbé picture.
Òun ṣe bí pé wọ́n ló jáfáfá jù. Ó mọ̀ pé ẹni tọ́lọ́run kò lè mú kò.
Tí wọ́n bá ní kí gbogbo àwọn abiyamọ kan máa jáde, ṣe lẹ́tọ̀ọ́ àti jáde ṣá?
Mi ò fi yín lẹ̀ nígbà kankan.
Bọ̀ ẹ́ ń wò wá níran báyìí wá ṣe ń bàjẹ́ lọ.
Wèrè ló lè wo wèrè, àgbà ló lè wo àgbà. Kémi da gúgúrú sínú agbádá tọ̀dọ̀ yín kí n tẹ́nẹ́ sí ń dì kí n máa yẹn lọ. Níbi tí n bá yẹn dé, ẹ̀yin ká mọ̀ pé èèyàn yẹn yín.
Ṣé lóhun tá a fi hàn yín yẹn, òótọ́ ọ̀rọ̀ dàbí ìsọkúsọ lásán ni.
Ọ̀bọ tèmi gan làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́.
Mi ò lọ sí any other place o. Mi ò lè wá jẹ́ kí ẹnì kankan wá lo advantage àìrọ́mọbí wa kó wá fi wọlé sí mi lára.
Kí ni mo ṣe fún ẹ tó fi like mi rárá?
You stole my love from me. You took my joy.
Ìwà tí wà àti ọ̀rẹ́ ẹ̀ ń hù yìí kò tọ̀nà.
Your friend is cheating on me with you and I decided to cheat on her with her.
Mi ò fẹ́ mọ nǹkan tí wà àti ẹ̀jọ́ ń ṣe. All I know is that you came in between us and you separated us.
Mi ò ṣe ní pariwo. Wọ́n nínú ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Òde ń rọjú, òde ṣe kí ló ṣẹlẹ̀? Ní sùúrù, ṣe mú ṣàlàyé fún ẹ ní òde ń rọjú mọ́ mi.
Ọmọ kékeré tó ṣẹlẹ̀ lọ yẹn, ẹ̀gbọ́n ẹ̀, ìgbà wo ló máa jáde?
Na the girl wey I just knack dey go so now.
Pedophile ni ẹni, ọmọ under age ni now.
Àwọn tí ó wà lọ́la ìtàn náà ń lẹ́sọ̀ mọ́ òun ìyá rẹ̀ tó báyìí o.
Ṣé ọlọ́kadà ló ń jẹ́ kẹ́ máa banújẹ́ tó tó báyìí?
Ayé ẹ̀ ti bàjẹ́ lé.
Ẹ ń bọ̀, ẹni kémi gba lẹ́tà kí fún yàn àbí kémi gba envelope kí fún yàn. Ẹ ṣe pé nọ́mbẹ̀.
Mo fẹ́ surprise ẹ ní, surprise lásán ni.
Ẹ lọ surprise ẹ lé wọn.
Nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ tí oyún fi ń jábọ́ lára ẹ̀ ni kò sọ fún mi.
Dùn mí nínú.
Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá títún tá tún gbé jáde lèyí o. March 3rd, ọjọ́ ìbí mi lákọlé rẹ̀, olóyin ládùn ó fakọyọ, ẹ̀ tètè lọ́ra ti yín o.
Fẹ́ fi ìyàwó mi lọ lọ́mọ, mo fẹ́ surprise ìyàwó mi.
Sinimá titun March 3rd, ọjọ́ ìbí mi. Má ní gbàgbé ọjọ́ ńlá tó ń ti ṣẹlẹ̀ àbàmì.
Tó gbé ọkàn sókè róróró. Gbowó bá ti dé tọ́lá dé, kò sí ìsinmi mọ́. Ilé ọlá níyọnu lóòótọ́ mo gbà. Ká máa mọ sáré ọmọ àgbàdua ni. Ẹgbọ́n báwo la ṣe fẹ́ kí tẹ́lẹ̀ ọbẹ̀ tí ò ní rú pa ní. Kẹlẹ́dùn àmọ́ fi ìbànújẹ́ pẹ̀kún oore fún wa ni o. Gbogbo March 3rd lọ́dọọdún lọ́jọ́ ìbí. Ọjọ́ tó mú ìfura lọ́wọ́. Ẹ̀wí fẹ́ni tó lẹ́bọ̀ lẹ́rù kó má sàsùn para.
Room tàwa yẹn, mo fẹ́ kí ẹ bá mi fi ọgbọ́n, kẹ́ lu ọgbọ́n, kẹ́ fi gbé wa jáde kúrò níbẹ̀. Ẹ̀yin lè máa mọ nǹkan tí ẹ máa sọ wípé ó ṣẹlẹ̀ sí inú room yẹn tẹ́ máa fi gbé wa lọ sí room mi.
Sinimá titun March 3rd ọjọ́ ìbí mi. Another blockbuster tó gbóná girigiri tó da jẹnẹjẹnẹ bọ́lẹ̀ yàtọ̀. Written, produced and directed by Tunde Sobayo Siro Jagunmolu director. Lẹ́kàn Látúnjí ló package yẹ. Starring Ọdúnladé Adékọ́lá. Túndé Sobayo Siro. Títí Abalógun. Lẹ́kàn Látúnjí. Yọlá Adékúnlé. Káyọ̀dé Akíndínà Mr Paragon. Juliet Jàtó. Haruna Animasaun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun March 3rd ọjọ́ ìbí mi. March 3rd ọjọ́ ìbí mi. You can't afford to miss it. Grab your copy now.
Kò tí ì dá. Fine baba, you using come and marry to make all the ladies cry. Come and marry lolo, kò wá tán bí. Kò sóhun tá ń jẹ lẹ́nu tí kò ní tán. Kí ló ń jó ẹ lọ́wọ́ tí o lè fi jólẹ̀ o? Fine bọ̀bọ̀, wọ́n ń kú fún ẹ. Òun lo six packs, tall, dark and handsome ló fi ń jẹ wọ́n. You making people cry. Ó mọ̀ pé àtúbọ̀tán lójú. Ó mọ̀ pé ìwà ìkà tó mi wù, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Ẹni tajà èèpẹ̀ yóò